Mi Ọ̀làdùn ní o. Ọ̀làdùn ní o. Ọ̀làdùn ní o. Aya rẹ̀ lọ́gẹ̀dẹ̀ wọ̀kọ̀. Onínú rẹ̀ máa jẹ́ ní kòjòkò ọjà pọ̀pọ̀ rẹ̀ o. Èyí fúnjọ owó, èyí mẹ́nugún. Arẹwà lóbìnrin ni mo mú kí sí lọ́wọ́. Àyà rẹ̀ nílé Prince Ayọ̀ Oríǹdé Ìjòyè. Wọ́n jẹ́ ní kòjòkò ọjọ́. Òní fojú sunkún ọmọ nípa Ọlọ́run ọmọ. Màá mọ Olúwa ní ìfẹ́ mi o. Màmá Olúwa nífẹ̀ẹ́ mi, mo dé sí Ọlọ́run, ọkọ rẹ̀ ló gbé mi délé. Ọkọ rẹ̀ ló ní ìwà mọ́ kì í ní gbẹdẹgbẹ ẹjọ́. Ó ní ìfẹ́ ayé mi, ìdùnnú mi, igi lẹ́yìn ọgbà mi, alábàárò mi. Ó ní ojoojúmọ́ bí n bá ti ń jí, bí n bá rí Ọ̀làdùnwó nílẹ́gbẹ̀ẹ́ mi, ó ní inú mi á sì mọ́ dùn. Ara mi ẹ̀ mọ́ yá gágá. Ó ní ìfẹ́ ayé mi ni, alábàárò mi ni, ọ̀rẹ́ mi ni, ìyá mi ni, àbúrò mi ni, ẹ̀gbọ́n mi ni, alábàárò mi ni. Ó ní ìmọ̀ kì í ọgbọ́n tí kì í ládéládé. Ó ní àyà mi tó bẹ́ẹ̀. Ojú bẹ́ẹ̀ dé mi nìkan, onínúure ni, aláyé rẹ ni, adùn bá rìn, adùn bá tọ́. Ó ní ìyàwó lórí ìrìn ọmọ mi ni. Ó ní àyà mi, ìfẹ́ mi ni. Prince Ayọ̀ Oríǹdé, olóògbé wa délẹ̀ yìí. Ó ní kó gbó, kó tọ́, kó fèwú parí, kó fèrègì jobi láti Ọlọ́run ọba. Ọ̀làdùn ni ó. Ayé ìjòyè. Ó tún ní mo bá wọlé àwọn bàbá rẹ̀ tó bí ọlọ́mọ lọ. Ọmọ Èkó àkété o. Ọmọ Èkó àkété gbọ́gbọ́. Àròmí sálẹ̀ gbẹlẹgbẹ. Ọmọ ológun kùtèrè. Àṣàkèrè. Ọmọ ológun kùtèrè. Àṣà ló. Ọmọ òòṣà ní òṣè. Òòṣà ní òṣè. Mo ní ọmọ mọ̀ṣẹ́ kùtèrè nítorí pé òòṣà á gbowó. Òòṣà á gbòbì. Òjijì orí. Ní kùtèrè gbádé àwọn bàbá rẹ̀. Ọ̀làdùn ni ó. Wọ́n lọ máa fíjú wọjà. Wọ́n á rí gbẹ̀dẹ́kẹ́. Ìrọ̀rùn wá wọjà. Wọ́n á pa síọ̀síọ̀. Ìrọ̀rùn síọ̀síọ̀. Nírẹ̀rù àfíjú wọlé. Nínú ilé àwọn bàbá rẹ̀ ní ọmọ Èkó àkété o. Èkó àkété gbọ́gbọ́. Àrò jẹjẹ mọ́mọ́jà. Ọ̀làdùn ni ó. Bẹ́ẹ̀ ni ọba délùú Èkó bí ó bá gbọ́. Kó ní tòun rè ká fàṣà. Kó lè lọ yìnbọn kó lè gbọ́mọ́ torí kíni. Èkó àkété ní gbọ́gbọ́n. Àrò jẹjẹ mọ́mọ́jà. Ìlú Ẹ̀yọ́, ìlú Àǹkéré. Níbi tí Àǹkéré ti ń sáré jọ lẹ́sẹ̀ méjì lọ ni. Ibẹ̀ ní ìṣẹ̀lẹ̀ àwọn bàbá rẹ̀ tó bí ọlọ́mọ ọmọ Èkó àkété. Ìlú ọgbọ́n o, òkú oríire, òkú ọdún. Ó yá mọ̀ pé Èkó ló lókun lọ sà.
Ó ní àyà ìlọ́dẹ̀dẹ̀ ọkọ ni wọ́n ṣe. Ó ní àyà tó fi ń tọrọ aya. Ó ní àyà tó fi ń ṣe àpọ́nlé aya ní gbogbo àgbáyé pátápátá. Ó lóun ní wọ́n ṣe. Ayọ̀rìndé ló sọ bẹ́ẹ̀. Ó ní kó o ṣàmọ́dún nínú owó, nínú ọlá, nínú ìgbéga, nínú ẹ̀dìdẹ̀kú tí ṣe bálẹ̀ wọ̀rọ̀. Èṣù bí èèyàn, èèyàn bí èṣù kò wá níyà yín lágbọ́ Ọlọ́run ọba. Ìgbà yóò ní ká o. Ó ní bó bá dọ̀fọ̀ sẹ́nu ọ̀nà rẹ̀ lágbọ́ Ọlọ́run ọba. Ayọ̀ rẹ̀ ò ní dìbànújẹ́ lágbọ́ Ọlọ́run ọba. Ẹkún ayọ̀, ẹkún dùnú ló sì ìbọn bá wọn sùn lágbọ́ Ọlọ́run ọba. Ọkọ rẹ̀ Ayọ̀rìndé, olóní mọ́ kí ọ, olóní mọ́ sàkọ́,